Wọ́n ti kó máàmù gàárì sọ́wọ́ sọ́jà tó gún DPO lọ́bẹ̀ ní Kwara. Akọ́lọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní afurasí sọ́jà kan, Sulaiman Sodiq, wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ṣe ló lọ́ọ́ ṣe àkọlù sáwọn ọlọ́pàá nílùú Sinawu lágbègbè Iléṣà Bàrùbá nípínlẹ̀ Kwara, tó sì gún DPO kan lọ́bẹ. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n ń jà sí ni wọ́n fẹ́ yanjú lágọ̀ọ́ ọlọ́pàá, ṣùgbọ́n ṣe ni Sulaiman Sodiq tó mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá ọ̀hún kò ṣe sùúrù mọ́, ló bá kọlu ASP Ọ̀kẹ́wò Joel. Nígbà tí DSP Maruf Kejì náà tún dá sí ọ̀rọ̀ ọ̀hún ní Sodiq fa ọ̀bẹ yọ nínú àkọ́, ó gún un lọ́bẹ lórí, ó sì gún DPO lọ́bẹ lọ́wọ́ àlàáfíà, nítorí pé gbogbo ìgbìyànjú wọn láti pẹ̀tù sí i lọ́kàn ló já sí pàbó. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, fi síta lálẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹta ọdún 2024 yìí ló ti ní àwọn yóò rí i dájú pé ìdájọ́ òdodo làwọn ṣe lórí ọ̀rọ̀ náà. Ó ní láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹta yìí ní ọkùnrin ọmọ ológun ilé wa Sulaiman Sodiq tó ń ṣiṣẹ́ ní Sector 3 Garrison Monguno, Maiduguri, fẹsẹ̀ ara ẹ̀ rìn wá síléeṣẹ́ ọlọ́pàá nílùú Sinawu, tó sì mú ẹ̀sùn ọ̀rọ̀ ìjà ilẹ̀ kan wá. Wọ́n ní kí àwọn tọ́rọ̀ kàn padà wá lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ 21 oṣù kẹta yìí kí wọ́n lè bá wọn yanjú ẹ̀, ṣùgbọ́n ṣe ni Sodiq tutọ́ sókè tó fojú gbà. Gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá láti pẹ̀tù sí lọ́kàn ló já sí pàbó. Ó fa ọ̀bẹ yọ, ó gún DSP Maruf Kejì lórí, ó sì tún gún DPO lọ́bẹ lọ́wọ́ bákan náà, ló bá ferege kí ọwọ́ tó padà tẹ̀ ẹ́. A sì ti fi páńpẹ́ òfin gbé e ní ìbámu pẹ̀lú òfin wa. Ó tẹ̀síwájú pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń ṣe ìwádìí ìwà ọ̀daràn tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ni wọ́n taari Sodiq lọ lẹ́yìn tí wọ́n kó galagala sí i lọ́wọ́, tí wọ́n sì gba bàtà lẹ́sẹ̀ rẹ̀, tí ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Adétóun ní àwọn agbófinró tó gún lọ́bẹ ti ń gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.